Ṣe rí bá a ṣe máa ṣe tọ̀tẹ̀ yìí, a máa dàrú díẹ̀, a máa change àwọn nǹkan kan. Ìyẹn ni pé DJ Babs J, ẹ̀yin lẹ máa kọ́kọ́ kí àwọn ará lé.
Bàbá. Ọ̀dà.
Ẹ wá introduce mi gẹ́gẹ́ bí DJ Babs J. Ọ̀dọ́ mi ò kí ń ṣe DJ Babs J. Bẹ́ẹ̀ tèmi àwa ẹbí àwa náà wí ká kí àwọn ará lé.
Ok, ẹ ǹjẹ́ ká máa fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba wípé
Ibi Ọlọ́run tí a wá mú yín ìta fẹ́ sọ ọ̀dọ̀ mi lọ́wọ́.
Ẹ ọ̀dọ̀ yín náà ni ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba wípé Orí ọpẹ́ la ṣì wà.
Sórí ọpẹ́ náà sì tún ni. Ó sì tún jẹ mọ́pẹ́.
Bẹ́ẹ̀ ni, pé ó fún wa lásìkò yìí. Àwọn ọ̀gá wa, wọ́n gbéṣẹ́ lé wa lọ́wọ́, a dẹ̀ ń ṣe.
Lóòótọ́.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ yín tẹ̀dẹ̀ wá ń lé, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà wípé gbogbo pàtẹ́ nífẹ̀ẹ́ wa tí Ọlọ́run ò fìbì kankan gbà wá láàyè láti tẹ́, a dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ nífẹ̀ẹ́ Bẹ́ẹ̀ ni, ẹ kú fẹ́ tẹ́ ń bá wa, tẹ́ ń lò pẹ̀lú wa.
Tọrẹ ń bá tẹ́, ó ti tẹ́ nìyẹn. Kò dẹ̀ ní dá kéèyàn ò tẹ́.
Láéláé. A dẹ̀ gbàdúrà wípé a ní tẹ́ lọ́wọ́ yín.
A ní tẹ́,
Àwa gan, ẹ̀yin náà wà tún ní tẹ́ lọ́wọ́ àwa náà.
Bẹ́ẹ̀ ni.
Àsìkò yìí, wọ́n ti ní orin ti ìlú ti yí.
Orin ti change.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
Ẹ pè wá lọ́ọ̀yì.
Wàlọ́ọ̀yì wàlọ́ọ̀yì tọ̀lọ́ọ̀yì. Ká wá máa fi àsìkò yìí pé
DJ wa.
DJ kọ, ah, DJ ẹ ti fẹ́ gba, ẹ ti fẹ́, ẹ ti ń change ẹ nìyẹn.
Ẹ màmá gbé gbé.
Ká wá fi àsìkò yìí ká fi pe àwọn olóòtú ètò wa.
Mọ̀ ń jẹ bàtà mọ́lẹ̀ lọ́wọ́.
Ẹ tẹ ṣe ẹ ti jọ̀ tán báyìí.
Mọ̀ ń jẹ bàtà mọ́lẹ̀.
Olóòtú ètò wípé ká máa wọlé bọ̀ torí ó dàbí pé wọ́n ti gbé síra wọn báyìí.
Ẹ̀yin èèyàn wa. Ẹ rí i pé kinní ọ̀fẹ́ lọ́pọ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìta máa fi yanjú ẹ̀ ló wà níbí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ìta máa fi yanjú ẹ̀ òun ló wà níbí.
Bẹ́ẹ̀ ni.
Ṣe nígbà tí mo go through àwọn nǹkan yìí, mo rí i pé lóòótọ́ regular fans wa lẹ́ni tó fi voice yẹn síbẹ̀, wọ́n dẹ̀ bí wa pé ká jọ ọ́ pé a gbọ́dọ̀ fi ọ̀rọ̀ yẹn síta, a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn fi ti gbọ́ nítorí irú àwọn content tí ń bẹ nú ẹ̀. Àdèmẹ́nu ẹ̀ táṣẹ wà, àdèmọ́ ọ̀rọ̀ ẹni tó lè wúlò. Ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ kó dànù. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa, ẹ má gbàgbé wípé a ní fẹ́ kí nǹkan kan kó dí wa lọ́wọ́. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé bí a ṣe ń wọlé sórí ètò, ẹ jẹ́ kí a sáré jẹ́ àwọn iṣẹ́ pẹ́pẹ́pẹ́ tó jẹ́ pé ó lè fẹ́ máa dí wa lọ́wọ́ lójú ọ̀nà nígbà tá a bá ń ṣètò lọ. Òun náà ni iṣẹ́ OEA apps. A fẹ́ kí iṣẹ́ yẹn ó dí wa lọ́wọ́ torí pé iṣẹ́ tí wọ́n rán wa yẹn yàtọ̀ díẹ̀ sí eléyìí tí wọ́n ti rán wa tẹ́lẹ̀. Eléyìí ó ní spiritual prayer kan tó máa ń ṣe every December. Ìyẹn ni pé ìwúre ọdún tuntun ni wọ́n máa ń pè é. Wọ́n ní gbogbo problem téèyàn bá ń gbé bọ̀ láti January wọ December, tó bá ti di middle of December, gbogbo èèyàn tó bá jẹ́ pé participate nínú ìwúre ọdún tuntun yẹn, gbogbo nǹkan tó bá jẹ mọ́ problem tẹ́ ń gbé bọ̀ láti January, ó máa dópin ní December. Ọ̀nà méjì náà wá pín sí. Ẹ̀yin tẹ́ bá wà Nàìjíríà láti attend the program yẹn, ẹ lè lọ síbẹ̀. Wọ́n máa ń ṣe program yẹn, ìwúre ọdún tuntun yẹn máa ń bẹ̀rẹ̀ ní 15th of December, òun ni wọ́n máa ń bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ máa ń parí ẹ̀ ní on the 30th of December. Ṣùgbọ́n fẹ́yìn tẹ́ bá fẹ́ lọ kópa nínú ẹ̀ gangan, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, 27th, 28th and 29, òun ni ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta iná fi máa ń ṣe níjẹ̀bú Òde. Ṣùgbọ́n ẹ̀yin tó bá gbẹ́ fẹ́ join wọn online, ààyè ti wà fún yín láti on the 15th of December. Wọ́n máa ń fi àwọn àṣẹ ayé ìjọ́ ni wọ́n fi máa ń súre fáwọn èèyàn, tó jẹ́ pé gbogbo ẹni tó bá kópa ń bẹ̀ gan á rí i pé òun rí ọwọ́ ipa yẹn nínú ara òun. Ìwúre ọdún tuntun eléyìí tó máa ń wáyé láti iléeṣẹ́ OEA Herbs, ṣé mọ̀ pé nǹkan tó jẹ́ mọ́ ewé àtegbò òun ni nǹkan tí wọ́n ń dè pẹ̀lú ń bẹ̀. Ẹ̀yin náà lè pe àwọn nọ́mbà yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé. Ẹbí wọ́n lè pẹ́ gbọ́ nípa ìwúre ọdún tuntun kan o, ìwúre ọdún tuntun kan tán níléeṣẹ́ OEA máa ń ṣe. Wọ́n jogún kínní yẹn lọ́wọ́ ìyá tó bí wọn ni o, ìyá àwọn ìyá alágbo john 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 tí pé tìbílẹ̀ náà ṣe ìwúre tẹ̀ fi ní gbé anything tó bá jẹ mọ́ spiritual problem wọnú ọdún tuntun, òun ní iléeṣẹ́ OEA máa ń gbé kalẹ̀. Ẹ̀yin tẹ̀dẹ̀ tí ra product wọn náà lè confirm ẹ̀ pé èèyàn dáadáa ni wọ́n jẹ́. Now, àwọn fóònù nọ́mbà ilẹ̀ lè pè láti lè kópa nínú ìwúre ọdún tuntun yẹn. Ìsídà bóyá online lẹ fẹ́ ṣe, tẹ́ fẹ́ submit àwọn prayer point yín àbáwọn prayer request yín tẹ́ máa bá wọn sọ, ẹ pè wọ́n, kí ni nǹkan tó ń dùn yín, ẹ máa tender ẹ̀ fún wọn. Àwọn nọ́mbà yìí ni kẹ́ ẹ pè: +23491504911 tàbí +23491.
50491169. Méjì ní nọ́mbà yẹn. Ìkànnì +2349150491170 àti +2349150491169. Ẹ̀tún nọ́mbà yẹn gbọ́ lẹ́ẹ̀kan sí: +2349150491170 àti +2349150491169. Bó ṣe jẹ́ nìyẹn. Tó mo sọ fún pé nǹkan tá a máa fi yanjú ẹ̀, ẹni pé mo náwó sókè sí mo ní pé nǹkan tá a máa fi yanjú gbogbo àtàmọ́ àti kókó ọ̀rọ̀ tá à ń sọ yẹn, òun náà ni nǹkan tí mo sọ fún yín pé ó wà níbí báyìí. Bóyá ó tó bẹ́ẹ̀ àbí kò tó bẹ́ẹ̀, ẹ jẹ́ àjọ gbọ́.
Tí net worth fún mi fi worth 37 to 42 million naira.
Ń bọ̀.
Nígbà tí net worth
Ẹ̀hẹ́n, ó yá, ẹ jẹ́ àgbọ̀ láti bẹ̀.
Alhaji Quadri Oríyọmí Babátúndé ló ń sọ̀rọ̀ láti Nàìjíríà nílùú Èkó. Àkúṣe takuntakun, Ọlọ́run á pín gbogbo wa lérè gidi, àjẹnífọwọ́ gbé ọmọ wa sí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ lórí Wùnmí àti àwọn nǹkan kan láàárọ̀. Ìpele méjì lọ́rọ̀ mi yẹn fẹ́ dá sí bọ́. Alákọ̀ọ́kọ́ yẹn, kọ́kọ́ sọ̀rọ̀ lórí Majorly Wùnmí. A bí Wùnmí ní on the 29th of April 1999, tí full name ẹ̀ ń jẹ́ Awonuga Ọmọ́wùnmí Ṣèyí Alọ́ba, which means pé Awonuga ni orúkọ bàbá Wùnmí. Mo fẹ́ béèrè iṣẹ́ tí Wùnmí ṣe tí net worth fún mi fi worth 37 to 42 million naira, nígbà tí net worth ti ọkọ ẹ̀ tó jólóògbé, tó jẹ́ everybody mọ̀ ní olórin, jẹ́ ₦100 million. So iṣẹ́ wo pàtó ni Wùnmí ń ṣe? Àti wípé ẹ sọ nínú program yìí ní ìjẹta àbáná pé ẹnìkan sọ pé Mohbad kọ́lé, pé ilé tó ń gbìyànjú kì í ṣe rented apartment, but èmi nígbàgbọ́ nínú nǹkan tẹ́yìn bá sọ pé before you carry out any information, legit ni ẹ ti ṣe findings yìí, but ọ̀rọ̀ yẹn ṣì ń ṣe mí ní kàyéfì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe ṣe mí kàyéfì nígbà tí DJ Babs sọ pé bàbá kan náà ló bí Mohbad àti Àdúrà, because èmi ò rí traces pé bàbá kan ló bí wọn, ṣùgbọ́n findings wọn, mo mọ̀ pé tí wọn ò bá rí wọn ò ní sọ. Same thing applicable to nǹkan tẹ́yìn náà sọ pé according to your own findings pé Mohbad kọ́ ló ní ilé yẹn, ṣùgbọ́n nínú àwọn findings tèmi náà wá ń ṣe, à ń rí nírìí pé Mohbad kọ́lé. Ó lè má jẹ́ ilé tí wọ́n ń gbé yẹn o, but ìwádìí ń jẹ́ kó yé wa pé Mohbad kọ́lé, but wọn ò disclose yẹ pé ó nílé, ó dẹ̀ ní mọ́tò méjì, which was Lexus kan àti Range, but wọn ò disclose ẹ̀. Àwọn wo ló wà ní in charge kìíní yẹn tí wọn ò disclose ẹ̀? So nǹkan tí mo ní kí n pe àkíyèsí yín nìyẹn o. Wùnmí á mọ̀ pé ẹni tó bá mọ̀ nǹkan tọ́jú kó mọ̀ pé àwọn nǹkan náà wà tó mọ̀ nǹkan wà o.
A sì máa gbọ́ voice yẹn síwájú. Ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe ń wò mí, bí mi náà ṣe ń wo message yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́ béèrè wọn.
Bẹ́ẹ̀ni.
Mo ti rí èèyàn tó pọ̀ rẹpẹtẹ tán béèrè nípa ọ̀rọ̀ pé Mohbad ní ilé 170 million, onílé tó ń gbé, ó rent ẹ̀ ni. Nínú ìwádìí tá a ṣe, kò ṣòro lóko. But wọ́n sọ̀rọ̀ míì sìn, wọ́n ní Mohbad, wọ́n ló à ń ṣèwádìí pé ó nílé, ṣùgbọ́n bẹ́ẹ̀ àwọn disclose ẹ̀. Wọ́n náà dẹ̀gbọ́ pé ó ní mọ́tò méjì, Lexus àti Range.
Range.
Lóòótọ́ ni pé Mohbad kúkú ní Lexus.
Bẹ́ẹ̀ni.
Bá a dẹ̀ ṣe gbọ́, Naira Marley ni wọ́n lò rà fún nígbà tó wà ní under record label ẹ̀. Range lárí tí ó lọ ná ní nǹkan bíi few days to ìgbà tó kú yẹn.
Tó kú yẹn, bẹ́ẹ̀ ni.
Àti Range lóòótọ́ àti Lexus, àmì tó wà, àdèmọ́bí tó wà. Ojú wo lè fi wo? Torí voice note wọn yẹn, ọ̀nà méjì ló pín sí. Mo dá dúró mbẹ̀ yẹn, mo fẹ́ ká kọ́kọ́ yanjú abala àkọ́kọ́ yẹn.
Ẹ ṣe, olóòtú. Ṣe rí, kọ́lọ̀ ń ṣàánú wa ní gẹ́gẹ́ bí àdúrà tí wọ́n tó ṣe ń pé tí wọ́n sọ. Wọ́n ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ ni, kì í ṣàdúrà. Wọ́n ní téèyàn kan bá lóun mọ nǹkan tọ́jú, kó náà máa ronú ẹni tí ó mọ nǹkan wà.
Ẹni tó mọ̀ wá.
Òun dẹ̀ la ṣe máa sọ wípé ọ̀rọ̀ Mohbad yìí, ó dàbí ègbìyàn ọ̀tẹ̀ ni, bá ṣe ń pa kan nìkan ń rú. Ohun mo ṣe ń rọ àwọn èèyàn wa wípé kọ́ fún àwọn agbófinró ní time láti ṣe investigation more, because bá ṣe ń kúrò lórí ìkan, ìmí àjẹyọ.
Nǹkan jáde.
Bá ṣe ń kúrò lórí ìkan, ìmí ń jáde. Ẹ tún wá wo eléyìí náà sìn, àwọn ò tí ẹ ronú lọ ọbẹ̀.
Ara ọ̀tọ̀ ọ̀tọ̀ níbi tí lè tún gbà wá.
Tẹ́lẹ̀ tún gbà wá. Òun ni mo ṣe ń sọ ni òun mo ṣe ń sọ wípé ẹ jẹ́ ká fún wọn ní time díẹ̀ sí i. Lóòótọ́, ó ti ń sú wa, ó ti ń rẹ̀ wá pé wọ́n ti ń delay àwọn nǹkan kan bọ̀. Ẹ má jẹ́ kó tún wá sú wa, kó tún wá rẹ̀ wá. Àwa tá a bẹ̀rẹ̀ náà ní ká parí ẹ̀. Energy yẹn lè drop because aláwọn nǹkan míì tá à ń ṣe, but a jẹ́ kó mọ̀ wípé kò a lè a ní drop ẹ̀. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, lóòótọ́ a gbọ́n pé ó nílé, but ilé tó ń gbé presently, a mọ̀ bóyá òun ló kọ́ lóòótọ́. Pẹ̀lú little investigation, wọ́n ní rented apartment ni or not, but wọ́n sọ wípé ó kọ́lé. Níbo ló kọ́ sí? Àrí information yẹn gbọ́ tán. Ó ra mọ́tò Lexus. Some few days tí ó máa kú lóòótọ́, wọ́n gbé Range wá.
Range ó lọ Ó lọ síbẹ̀.
Ó lọ ná. Ó lọ ná, wọ́n dẹ̀ ló deposit, but later wọ́n ní wọ́n gbé Range yẹn wá tẹ̀bá tàbá nígbà yẹn.
A gbọ́.
A gbọ́. Even gan, mo rí fídíò kan, wọ́n gbé Range yẹn dé, tí yẹ ní òun ò ní gba mọ́tò kankan and all those things. So a mọ ibi tí Range yẹn wà dé ní. Àwọn ò tí ẹ̀ fọkàn sí gbogbo eléyìí sìn.
Wọ́n lọ́ọ́ dẹ̀ ń gbọ́ wìrìwìrì pé bóyá aṣá ti nílé kan tó kọ́ àbí tó ń kọ́ tí wọ́n disclose ẹ̀.
Tó kọ́. Tí wọ́n disclose ẹ̀.
Ẹ̀yin fans wa, ṣé ẹ̀ ń tẹ̀lé wa ṣá?
Àwa mọ̀ bóyá ó sọ ìṣẹ̀rí kọ́lọ̀ ń ṣàánú wa. Ó yẹ kí ṣẹ́rí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọgbọ́n là ń kọ́ pẹ̀lú ẹ̀ o, à ń kọ́gbọ́n ni o. Tí wọ́n kan bá wà níbì kan tó believe wípé, ah, gbogbo nǹkan tí mò ń ṣe, mi ì fẹ́ káwọn kan mọ̀, mi ì fẹ́ káwọn kinní kan mọ̀, at least jẹ́ kí kan nú àwọn ẹbí ẹ mọ̀ ibi tó o kù sí, ibi tó o dé, ibi tó o ní ọlá dé, ibi tó o kù sí. Ta ló mọ̀ bóyá bàbá gan ò mọ gbogbo àwọn kinní gan àbí yẹ tó wá jẹ́ wípé èèyàn míì ló máa jẹ gbogbo àwọn kinní, because ọkàn wọn lè má, iye wọn lè má ṣí lọ bẹ̀ rárá o, Alhaji.
Àtọ́.
Ká tó wí ká tó fọ̀, ó lè jẹ́ lómi lòun wa Lexus yẹn báyìí sínsìn.
Wọ́n tiẹ̀ sọ fún wa pé Darosa tí wọ́n sọ pé kò sọ̀rọ̀ láti ìjọ yìí, tí wọ́n ló jẹ́ PA rẹ̀ nígbà kan, tó tún sọ pé òun ti òun lẹ̀gbọ́n ẹ̀, Darosa yẹn ni wọ́n ló wa Lexus káàkiri.
Ọkàn wọn dẹ̀ lè má lọ di kinní mọ́, kó jẹ́ pé ó máa di tiẹ̀ forever, Alhaji. Range yẹn, bóyá ti dá padà ní o, tọ́dọ̀wọ́ padà ní o, we don't even know. Ó mo ṣe sọ pé ẹ̀kọ́ ní gbogbo kinní, kì í ṣe pé bóyá àwa náà ń ṣe pé à ká lè bá rọ̀rọ̀ sọ, a fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni, a fi ń dára wa lẹ́kọ̀ọ́, because kò sí bá ṣe farapamọ́ tó, Láti jẹ́ kéèyàn kan mọ bá a ṣe tó ibi tá a ta ewédé, tá a ta gbòǹgbòdé, èèyàn kan láti mọ̀ nínú ẹbí wa kí iṣẹ́ wa, gbogbo ń tá a fàárọ̀ kó jọ, tá a fọ̀sán kó jọ, kó má bàa di tẹni ẹlẹ́ni tó bá dọjọ́ alẹ́. A lè ló máa yá kó pẹ́, a lè ló máa pẹ́ kó yá. So à ń láti máa carry èèyàn kan along. So gbogbo kíní ìsìn
ló fi jẹ́ pé kọ́ lọ́ọ́ máa fún wa ní ẹbí tó dáa.
Ẹbí tó dáa. But Alhaji, kò wá sí bí ẹbí ṣe bàjẹ́ tó, bí ẹbí ṣe lóhùn òun ẹbí kẹ́bí yẹn kó jẹ́ wípé kìkìdá olóògùn ló wà ń bẹ̀, at least èèyàn kan máa wà tó jẹ́ pé bẹ́ẹ̀ ni yóò tiẹ̀ dá, ó ń láti mọ àwọn nǹkan díẹ̀ lára, even nǹkan kó tiẹ̀ má tiẹ̀ díẹ̀, ó ń láti mọ gbogbo nǹkan tí mo ní torí ọjọ́ ọ̀la náà ni.
Dandan kọ́ ni kó ń tàn jọmọ ìyá àbọ̀mọ̀ bàbá.
Bẹ́ẹ̀ ni.
Mo get it.
Ṣé ẹ get point yẹn? Òun mo yẹn sọ wípé kò sí, ó yẹ kéèyàn kan wà tó jẹ́ pé èèyàn ò ní farapamọ́ fún pé bọ́tẹ̀ sọ pé ni yóò dà, at least jẹ́ kó mọ̀, torí a lè sọ ohun tó máa ṣẹlẹ̀ next minute. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú Ghana yìí, Alhaji, ó jọ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, màá dẹ̀ fi léde. MP, wọ́n máa ń pe èèyàn kan ní wọ́n máa ń pe àwọn kan ní MP, that's member of parliament. Àwọn ló dàbí senator ní Nàìjíríà.
Ní Nàìjíríà.
Wọ́n ṣekú pa ní bíi some few years back, àwọn wọ́n assassinate ẹ̀. MP yìí, ó ń kọ́ hòtẹ́ẹ̀lì kan lọ, tẹ́ bá ń lọ lọ́nà Làbádì, tẹ́ bá rí uncompleted gogoro kan ó gùn, wọ́n ní hòtẹ́ẹ̀lì lọ́fẹ́ fi ṣe.
Ṣé o ṣe tó wà lẹ́gbẹ̀ẹ́ òkun?
Èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ òkun.
Tó ga gogoro báyìí.
tó Ga gogoro.
Ká tó débi Làpá.
Làpáàmù ẹ á dà fún yín, Alájì.
Ẹ mú wàdúrà wa.
Èmi ẹ̀yin lẹ́yìn kẹsàn-án mi mo gbèsè àdúrà, ẹ̀yin lẹ́yìn kẹsàn-án owó àdúrà.
Ìta àfi máa gbádùn àyè dénú yín.
Ẹ
Ẹ máa tọwọ́ bọnú àpò yẹ.
Ẹ Ṣé àwọn àfáà ló tún máa ń sanwó àdúrà bẹ́ẹ̀?
Ẹ wá fi owó yẹ sílẹ̀. Ó depend lórí time tó wá bọ́ sí.
Gbogbo ibi tèmi ń lọ, wọ́n máa ń sanwó fáfáà ni.
Ẹ máa bọ́rọ̀ wọ̀.
Ṣé mo pé ní látìgbà tó ti pa máa yẹn, máa yẹn ò jẹ́ kí àwọn ẹbí ẹ̀ mọ̀ pé òun lòun ń kọ, ó sásá bẹ́ẹ̀ wípé gọ́ọ̀mẹ̀ntì ló ń kọ. Ṣé mo pé lẹ́yìn ìgbà tó ti pa máa yẹn ń sìn, làṣírí tún pé òun ló ní nǹkan kan. Àwọn tó yẹ kó continue hotel yẹn sìn láti bí a ti máa lọ bí 6 or 7 years báyìí, wọn ò lè continue torí wọn ò mọ anything nípa building yẹn.
Ibi tó ń kọ́ yẹn.
But later làṣírí ẹ̀ tún gbé òun ló ń kọ́, but wọn ò mọ ibi tó ti ń refund, wọn ò mọ anything. It is abandoned over 6 years now.
Ó ti gbé ọgbọ́n ọgbọ́n tó fi ń kọ́, ó ti gbé lọ sọ.
Ó ti gbé lọ sọ́run. Kátẹ́ wá sọ pé wọ́n fẹ́ wí ilé ẹ̀ pé bóyá gbogbo property wọ́n fẹ́ gbé fún yàn kan, àbí wọ́n fẹ́ kó fún àwọn ọmọ ẹ̀, wọ́n fẹ́ ṣe kinní kan. Ibo ló ti máa ro? Ṣe ẹ wo bóyá ga tó, almost 21 story building lẹ́gbẹ̀ẹ́ òkun, ibo ló ti fẹ́ rówó fi finance ẹ̀?
Tí wọ́n tiẹ̀ tí rẹ̀ débi pé wọ́n ṣe roofing, débi wọ́n á ṣe window.
tí wọ́n ti thank you Tí wọ́n á ṣe window, 21 story building, ibo ló ti fẹ́ rówó kọ́ tán?
Òun ò dẹ̀ mọ̀ pé kú máa yá bẹ́ẹ̀.
Ikú máa yá bẹ́ẹ̀ yẹn. The same thing náà ló padà wá sí orí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Alhaji.
Ìyẹn lórí ọ̀rọ̀ property Mohbad.
Property Mohbad, kò jẹ́ káwọn èèyàn tó súnmọ́, tó jẹ́ bíi bàbá, kó mọ gbogbo ẹni tí ń pa property ẹ̀. Àwọn tí ò yẹ kó mọ̀ ló mọ̀ ń pa property. Bọ̀ lórí case eléyìí, idea kan tèmi kọ́ máa mú wá ni pé wọ́n ti jẹ́ kí gẹ́gẹ́ bí ẹni tí ó sọ̀rọ̀ yẹn, wọ́n ti jẹ́ kí wọ́n ti call attention wa lọ bẹ̀. Ọlọ́pàá la máa fi lé lọ́wọ́ again pé wọ́n need Láti ṣèwádìí àwọn property ẹ̀.
láti ṣèwádìí. Tó ń kọ́lé kan lọ ní kọ̀rọ̀ ni àbí àwọn property ẹ̀ ń bo ló wà?
That is it.
Ẹja fìyẹn ká lórí ọ̀fẹ́ yẹn ká fi gbọ́ voice yẹn tó ń gbà yẹn.
Yes sir.
Awónúgà. Òun ni family name Wùnmí ní side bàbá tiẹ̀. Kó máa ṣèrántí yẹn o. Wọ́n dẹ̀ bí Wùnmí ní on the 29 of April 1999, tí wọ́n bí Mohbad ní on the 8th of June 1996. Ìyẹn kan Ọlọ́run kan.
Ní ẹlẹ́ẹ̀kejì, nípa àwọn artist tí wọ́n ń kú ní tender age yìí, mo fẹ́ bẹ̀ àwọn abiyamọ, most especially àwọn ìyá tó bá lọ́mọ tó ń fẹ́ láti lọ into music industry, kí wọ́n jọ, kí wọ́n má fi ọwọ́ yẹpẹrẹ mú àwọn ọmọ yẹn. Nigerian music these days ti di nǹkan bẹ́ẹ̀ ni pé wọ́n lọ ń sign death warrant ni, because mi ò mọ nǹkan tí mo lè fi qualify nǹkan báyìí. Mo fẹ́ show yín láwọn instances kan ni. Ọládipúpọ̀ Ọláònípẹ̀kun, a mọ̀ sí Dagrin, ó kú ní age of 25 years old, 2010, April 22. Then ẹnìkan náà tún wà, Oníyìídé Azeez, tí stage name ẹ̀ jẹ́ Dablix, òun kú ní 26 years of age, December, November 7, 2022. Ṣẹ́rí Dagrin kú 25 years of age. Dablix yìí, Ọlá Oníyìídé Azeez, òun kú ní 26 years old. Now Mohbad, tá a mọ̀ sí Ireolúwa Ọládìméjì Alọ́ba, òun náà kú ní September 12, 2023, age of 27. Then Margaret Olúwatóyìn, obìnrin Nigeria rapper náà ni, Nigeria singer rapper náà ni, tí stage name jẹ́ Zara Greti, ó kú ní age of 28 years, March 28, 2014. Ẹnìkan náà tún wà, Susan Olúwabímpé, tí stage name ẹ̀ jẹ́ Gold Die.
Golden.
Òun náà kú yẹ, Goldie, ó kú ní February 14, 2013, age of 29. Now àtúwátú gbọ́ ikú Ọládìps, tí full name ẹ̀ ń jẹ́ Ọládipúpọ̀ Ọlábọ̀dé Ọlábàmíjì, òun náà kú November 14, 2023, age of 28 years old. Now tá bá ní ká wo statistic yẹn, Dagrin kú 25, Dablix kú 26, Mohbad kú 27, Zara Greti kú ní 28, Ọládìps kú ní 28, then Susan Olúwabímpé Goldie ó kú ní 29 years old. Ṣẹ́rí àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí, àwọn tèmi mọ̀ ní o, tí mò ń follow.
Ẹ máa dé point yẹn o.
Ní Nigeria music industry tó yẹ pé àwọn coming artist ní wọn, àwọn pọ̀, ọ̀pọ̀ tí ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí a mọ̀. So mo wá ń wà wondering pé kí ló lè máa fa ikú àwọn èèyàn báyìí at tender age? Ẹ wo àwọn bàbá wa gbà tó ń kọrin, King Sunny Adé, ó sì wà láyé. Bàbá Obey Commander, wọ́n sì wà láyé. K1 The Ultimate, ó sì wà láyé. Obesere, ó sì wà láyé.
Bàbá.
Òṣùpá Saheed, ó sì wà láyé. Pasuma Wonder, ó sì wà láyé. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ṣẹ̀fí Àlàó, ó sì wà láyé.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Gbogbo àwọn olórin bẹ́yẹn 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 bẹ́yẹn, wọ́n sì wà tó yẹ pé wọ́n ti approach ètò ti kọjá 60 ti wà nù, ètò ti 50 plus ó ti wà nù wọn. Wọ́n àti wọ́n jẹ́ pé àwọn ọmọ wa ń sì tó ń lọ into hip hop, tẹ́ pé tender age ni wọ́n ń kú. Mo fẹ́ bẹ̀ àwọn òbí wa, most especially àwọn ìyá, tí wọ́n lọ ní iṣẹ́ tó pọ̀ jù láti ṣe. Ẹni ọmọ wọn tó bá ń lọ into music industry, most especially hip hop, kàn jọ, kàn kún fún àdúrà gidigidi, torí nǹkan táwọn ọmọ yẹn ń rí tó ń tojú bọ̀ lọ́la pé mo fẹ́ jẹ́yàn kì í ṣe nǹkan kékeré.
Fẹ́ jẹ́yàn, fẹ́ jẹ́yàn.
It's like pé wọ́n ti ń fún wọn ní date of their death. Ìgbà tí Dagrin fẹ́ kú, ó release orin kan, "If I Die, make you no cry for me, ẹ jẹ́ ń sinmi, ẹjọ́ ẹ jẹ́ ń mí." Now orin yẹn ó jáde, kò tí ì pé, ṣé orin yẹn pé 3 months ṣá?
No.
Ní Dagrin kú. Ẹ wo ti Mohbad náà, orin àrò, orin àrò, àrò, òun náà kú. Ẹ wá wo ti Oladips náà, Die Young, orin yẹn mo sì download ẹ̀ nísinsìnyí tí mo gbọ́. Òun náà, orin yẹn ò tí last a month kó náà tó kú. It's like pé wọ́n ti fún wọn ní date pé nǹkan tó fẹ́ wọ̀ yìí o, wàá blow o, wàá lówó o, wàá ṣe gbogbo ẹ o, But within this tenure, oṣù báyìí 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 náà, ṣé tí kíni ẹ bá ti yàn àpòdà pé nǹkan náà máa fi ń ṣe nǹkan tó ń ṣe yẹn? I don't understand. So eléyìí mo kàn mo pe àkíyèsí àwọn òbí sí ni. But ọ̀rọ̀ justice for Mohbad ìyẹn màá fún yín lálẹ́ lórí people's opinion.
Ìyẹn ṣì ń lọ.
But eléyìí mo kàn ní kí n jọ kí n sáré pe àkíyèsí yín sí ni. Ẹ jọ, ẹ bá mi sọ fáwọn abiyamọ kọjọ kọ kú fàdúrà gidigidi.
Tó DJ Babs DJ.
Bàbá.
Ọ̀rọ̀ nìyẹn o.
Ẹ ṣe rí ọ̀rọ̀ yìí, Alájì, ọ̀rọ̀ yẹn pín sọ́nà méjì lọ́dọ̀ tèmi o. Ọ̀nà méjì tó pín sí ni wípé a máa bẹ àwọn òbí lóòótọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé tí àwọn ọmọ wọn o tó bá ti ń lọ into music, kó fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Àmọ́ òbí, the same òbí yìí náà la tún máa tún bẹ̀ pé kó má fún àwọn ọmọ wọn ní pressure tí ò yẹ. Ìdí tí mo fi ní kó má fún wọn ní pressure tí ò yẹ ni wípé àwọn òbí yìí náà ló máa di pé àó rẹ́gbẹ́ ẹni tó ti ń ṣe gbá, ó rẹ́gbẹ́ ẹni tó ti ń ṣàwò. Parental pressure á wá pọ̀ lórí wọn, á pọ̀ lórí àwọn ọmọ.
Ọmọ.
Ọmọ náà á máa wò pé òun fẹ́ ṣe nǹkan tí ìyá àti tí ìyá òun sọ, tí bàbá òun tó ń sọ.
àti bàbá òun Fóun.
Irú ẹ̀ náà ṣẹlẹ̀ sírò èmi tí mo jókòó, Aláàjì, mi ní parọ́ fún yín. When the pressure tí nígbà tí pressure yẹn pọ̀ pé ah, o rẹ́gbẹ́ ẹni kìnnìkan kìnnìkan, iṣẹ́ DJ ẹ, ṣé ẹni yìí tó bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ jù lọ. At the end of the day, ara àwọn èyí tó kú láàrin wa tó dẹ̀ yẹ pé àṣírí tú pé nǹkan tí ò yẹ kó tójú bọ̀ lọ́lọ́ tójú bọ̀. So ó mo ṣe ní ó pín sọ́nà méjì lọ́dọ̀ àwọn òbí yìí pé kó má fún wọn ní pressure tí ò yẹ débi pé ó máa ti àwọn ọmọ yìí lọ ṣe nǹkan tí ò fẹ́ ṣe. Òun ló máa ń gbé ṣẹ́rí ẹlòmíì, ọmọ mi ní talent gan o. Òun dẹ̀ ni wọ́n máa fi sọ pé Ọlọ́run má jẹ́ ká bọ́ sọ́wọ́ arógo, àwọn tó yẹ pé wọ́n àti rógo èèyàn tó bá ti rí pé ah, bọ̀bọ́ yìí lógo, wọ́n á fà á mọ́ra, wọ́n á dẹ̀ jẹ́ kó mọ̀ wípé sórí tó bá fẹ́ blow, ọ̀nà yìí kọ́ ló máa gbà.
Báyìí ni kò tọ́.
Báyìí la máa tọ̀, báyìí la máa tọ̀, báyìí la máa tọ̀. Awo tẹ sẹ́rí ẹ̀, awo tó ń ṣe ni wípé awo tó jẹ́ wípé márò ni o. Wọ́n á kàn sọ fún ẹ, wọ́n á jẹ́ kó mọ̀ wípé ṣó ti ready àti blow? Ah, mo ti ready o, sure. Sórí tábà ti lè bẹ̀rẹ̀, o ò lè padà wá, o ò lè jáde mọ́. So òun ló ṣe máa ń béèrè lọ́wọ́ wọn wípé ṣó ti ready. Àmọ́ ẹni tí ò mọ nǹkan tó fi ń reason tó fi ń béèrè lọ́wọ́ òun pé ṣé òun ti ready, á sọ fún wọn pé òun ti ready. Tó bá ti wá bẹ̀rẹ̀, tó ti bẹ̀rẹ̀, tó ti sọ fún wọn wípé ok, ọ̀nà yìí, ọ̀nà yìí, ọ̀nà yìí ni, wọ́n ti sọ fún wọn wípé wọn ò lè jáde mọ́, so kò possible kó jáde mọ́. Àwọn náà ní choice, wọ́n á follow ẹ̀, wọ́n á follow trend yẹn lọ. Nígbà tó bá dẹ̀ ti ń sign contract, tó ti ṣe gbogbo ẹ̀, bígbà tó ti sign death warrant wọn, òun nìkan tó wà ń bẹ̀, wọ́n ti mọ̀.
Àdèmọ̀ àwọn nǹkan mìíràn tó bá fi kún tó bá lọ́wọ́.
tó ti máa fi kún Tó ti máa fi sign, tó máa fi kún. Ẹ wo olú Ọládìps yẹn lóòótọ́, òun náà wọ́n náà ti wà ní depression for over 2 months. Àmọ́ bóyá òótọ́ ni, àmọ́ bóyá irọ́ ni. Ta ló máa gbọ́, ta ló máa rí pé ọjọ́ kú òun ti ń súnmọ́ tí kò ní wà ní depression, Alhaji?
Ah, kò sẹ́ fún wa, kódà kéèyàn máa gbénú oko.
Tó ti ó máa wà ní depression, gbogbo pé depression ló pa nǹkan nǹkan yẹn. Ṣe rí trauma yẹn lásán pé kátẹ̀sẹ̀ pé inú ẹ̀ ń dùn sínsìn, tí kìnìyàn bá strike sí lọ́kàn pé ó máa ní pẹ́ kù.
Ah, ayé ẹ̀ máa rókì ni o, adókì kìm.
Kásìkò ẹ̀gán máa tó, but torí pé ó ti ní ẹ̀yẹ gan, gbogbo nǹkan nílé ayé ẹ̀ máa di different entirely. So kọ́ jọ nítorí Ọlọ́run, àwọn òbí la máa bẹ̀ kọ́ máa fún àwọn ọmọ yẹn ní pressure tí ò yẹ kó fún wọn.
Débi kó wọn lọ máa ṣiṣẹ́ kó.
Wọ́n máa ṣe nǹkan tí ò yẹ kó ṣe.
Tí ò yẹ kó, tí ò bófin mu. Ṣe rí voice note yẹn bá a ṣe play, Mọ̀ pé ó dùn mọ́nú ẹ tó send ẹ̀ nù. Torí wọ́n náà fẹ́ fi pass message kan jáde ní inú mi dẹ̀dùn pé a ti jẹ́ iṣẹ́ wọn. Ṣùgbọ́n voice note tí ìyá kan náà wà á, wọ́n send bí jẹta, òun la máa lọ lórí third program wa. Ọ̀rọ̀ tí wọ́n la máa gbọ́. Ìdí tá a ṣe fẹ́ kẹ́ ẹ gbọ́ ni pé a lè rí ojútùú nínú ọ̀rọ̀ èyí tẹ́ ń gbọ́ wa ń lé. A lè rí ojútùú ń bẹ, but for now a máa máa lọ. Tó bá di ní abala ètò wa tó kàn yẹn, tó pàdé wa. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ gbọ́ wa lágbára Ọlọ́run. A tún nípẹ́ padà rí. Ẹ ṣe àdúpẹ́. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan ná, ó dàbọ̀ for now.
Tó ẹ̀yìn bó ṣe jẹ́ nìyẹn. Quadri Hamzat olùkọ́ mi, ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QH TV, Accra and beyond.